Ẹ káalẹ́, ẹ káàtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tá a ní fún yín lóde Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti buwọ́lu kí ọkọ̀ ojú irin tí wọ́n gbé sílẹ̀ fún pọ̀pọ̀ṣìnṣìn ọdún lọ́fẹ̀ẹ́ lófò ó tẹ̀síwájú iṣẹ́ rẹ̀ títí wọ Sunday ọjọ́ 7 oṣù kínní ọdún 2024 fún àǹfààní àwọn ọmọ Nàìjíríà tí kò tíì padà sí ibùgbé wọn. Ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2023 ní ìjọba àpapọ̀ kéde ìrìn àjò ọkọ̀ ojú irin reluwé lọ́fẹ̀ẹ́ àti 50% ìjàǹfààní ọkọ̀ ojú pópó fún àwọn tó ń lọ sílé ọdún fún ọdún Kérésìmesì àti ọdún tuntun, léyìí tí yóò dín níná owó wọn kù. Ó ti ń lé bíi 163,000 ọmọ Nàìjíríà ni ó ti jàǹfààní ètò yìí nígbà tí wọ́n ti ń gbèrò àti máa lọ ṣọdún nílùú wọn. Ní báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá kéde síta wípé kàkà kí àǹfààní yìí ó dópin ní ọjọ́ 4 oṣù kínní tí wọ́n sọ tẹ́lẹ̀, òun fi ọjọ́ 3 kún kí àwọn ọmọ Nàìjíríà ó túbọ̀ jàǹfààní ètò ọkọ̀ ojú irin reluwé ọ̀fẹ́ yìí nígbà tí wọ́n bá ń padà sí ibùgbé fún iṣẹ́ wọn. Àwọn ọ̀nà mẹ́ta ibi tí wọ́n rọ àwọn ènìyàn wípé wọ́n ti máa jàǹfààní àwọn nǹkan ọ̀fẹ́ yìí ní òpópónà Èkó síbàdàn, Warri sí Ìtakùé àti òpópónà Àbújá sí Kaduna. Senator Saheed Ahmed Alkali, ẹni tí í ṣe mínísítà fún ètò ìrìnnà, ń ló buwọ́lu àbádòfin yìí ní ọjọ́rú ọjọ́ 4 oṣù kínní ọdún 2024. Wọ́n ti rọ àwọn mùsùlùmí láti máa fọkàn sí nígbà kíka ìwé mímọ́ alápọ̀nlé Alukurani, nítorí òun ni ìwé kan ṣoṣo tó wà fún ojútùú sí òkè ìṣòro àti ìpèníjà tí ó ń dojúkọ ẹ̀dá ọmọ ènìyàn lókè èèpẹ̀ láyé ń bí àti orípa ìmọ́lẹ̀ fún ìtọ̀nà ọmọ ènìyàn. Alhaji Muftaudeen Ayanbadejo, tí í ṣe ìmáàmù mọ́ṣáláṣí gbogbogbò ti ìlú Ìjẹ̀bú Òde, ń ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tí ó ń ṣe wàásù ní mọ́ṣáláṣí Jímọ̀ tí í ṣe alákọ̀ọ́kọ́ irú rẹ̀ ti ọdún 2024. Anthony Gandonu lóníròyìn tó bá wọn wà níbẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn síwájú sí i. Ẹsẹ̀ ògbèrò ní mọ́ṣáláṣí Jímọ̀ gbogbogbò ti ìlú Ìjẹ̀bú Òde nígbà tí àwọn onígbàgbọ́ káàkiri orígun ìlú Ìjẹ̀bú Òde kórajọ láti jọ́sìn fún Ọlọ́run Ọba Adẹ́dàá fún ti Jímọ̀ alákọ̀ọ́kọ́ tọdún 2024 tó ṣojú ẹ̀mí wọn. Nínú wàásù tí Alhaji Muftaudeen Ayanbádéjọ, ìmáàmù mọ́ṣáláṣí gbogbogbò ti ìlú Ìjẹ̀bú Òde fi léde, òun ló ti sọ pàtàkì Alukurani àti ẹ̀kọ́ tí ń bẹ nínú rẹ̀. Ó sì rọ àwọn mùsùlùmí láti máa ka ìwé mímọ́ alápọ̀nlé nì, ìyẹn tí í ṣe Alukurani wọn lóòrèkóòrè, kí wọ́n sì rí wípé wọ́n ṣe àmúlò ohun tí ń bẹ nínú rẹ̀, nítorí òun ni yóò ṣe amọ̀nà wọn lórí ohun tí Ọlọ́run Ọba Adẹ́dà ń retí láti ọ̀dọ̀ wọn. Ìmáàmù ní Alukurani ní ìwé mímọ́ kan ṣoṣo tí yóò ṣe amọ̀nà wọn wọnú àlìjọ́nà, léyìí tó sì dúró gẹ́gẹ́ bí ojútùú sí gbogbo òkè ìṣòro àti ìpèníjà tí ọmọ ènìyàn bá ń kojú rẹ̀. Nígbà tí ó ń kí àwọn olùjọ́sìn kú oríire rírí ọdún tuntun 2024, ìmáàmù gba àwọn èèyàn lámọ̀ràn àti fi ìfẹ́ máa lò, kí wọ́n sì jẹ́ kí ìfẹ́ àti ìṣọ̀kan ó jọba. Lára àwọn olùjọ́sìn yìí sọ wípé wàásù tí ìmáàmù ń ṣe lọ́jọ́ tòní jẹ́ nǹkan tó wọnú akíyẹmí ara.
Máa wo bí máa wọ̀ ohun wa, àìnígbàgbọ́ tó péye òun ló ń dààmú ọ̀pọ̀lọpọ̀ wa. Wọ́n wá ń sọ wípé ká wo bí Alukurani ṣe rí o. Láti ìgbà tí aláyé ti dáyé tí Alukurani ti dé, kò sí àyọkún, kò sí àfikún, kò sí àfikún, kò sí àyọkúrò nú ẹ̀, pé odindi ló dúró, ó dẹ̀ dúró fún ìgbàlà ọmọ ènìyàn, pé kí gbogbo wa ká fi ká gbẹ́kẹ̀lé pé Ọlọ́run á dúró tì wá.
Lára àwọn olùjọ́sìn léyìí tí wọ́n mọ rírì oore Ọlọ́run Ọba Adẹ́dà fún rírí ọdún 2024 sọ̀rọ̀ lórí àwọn ìpèníjà wọn fún tọdún tó kọjá, tí wọ́n sì sọ èròǹgbà wọn fún tọdún tuntun tí wọ́n bọ́ sí.
2023 jẹ́ ọdún tó jẹ́ pé kọ́lọ́run kó ṣàánú fún wa, nítorí pé látìgbà tá a ti bẹ̀rẹ̀, a rí pé currency swap ó jẹ́ ohun tó dá wa ní àmú lọ́pọ̀lọpọ̀ ní ìbẹ̀rẹ̀ yẹn. Òun la ṣe nínú ọdún kìíní fún oṣù kìíní, oṣù kejì tí àsìkò election fi wọlé. Nígbà tá a tún ṣe election tán náà, ṣe mọ̀ wípé àwọn kan agbọ́gbọ́n kówó pamọ́, so àìmá rí owó ná déédéé yẹn, ó affect a lot of business, a lot of business collapse. Pápánpárí ibẹ̀ ni pé nígbà tí.
Ìjọba tuntun tún wọlé, wọ́n announce pé àwọn ti remove subsidy, which ẹ dẹ̀ mọ̀ pé epo àti dọ́là náà ni gbogbo nǹkan depend lé. Once the two tó bá ti lọ sókè bẹ́ẹ̀ yẹn, gbogbo nǹkan máa ó lọ sókè ni. Bẹ̀tẹ̀ a dúpẹ́ pé a ṣì wà láàyè, ẹ̀mí wa tó rí ìgbà yẹn náà ló máa witness ìgbà ọ̀tun. 2024 á jẹ́ ìgbà ọ̀tun fún gbogbo wa.
Ọ̀pọ̀lọpọ̀ wa máa ń ròyìn pé ìjọba, ìjọba, ìjọba ni. Ṣé ẹni tí ó ń ta nǹkan ní ₦2 torí pọ́n ti yọ ìrànwọ́ epo kúrò tó sọ di ₦5, ṣéjọba ló sọ di ₦5? Ó yẹ ká fúnra wa súnmọ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, ká má ní ara wa lára. Ìnilára tàwọn ènìyàn ó fẹ́ pọ̀ ju ìnira tí ìyọwọ́ epo tó ṣe. Kọ́lọ́run ràn lúkàlùkù wa lọ́wọ́, kọ́lọ́run túbọ̀ fi ara ẹ̀ hàn wá lọ́nà tó dáa.
Àwọn olùjọ́sìn yìí wá lórí ọ̀fẹ́ Jímọ̀ àkọ́kọ́ tọdún tuntun yìí fi ṣe àkànṣe àdúrà fún àlàáfíà, ìbàlẹ̀ ọkàn, àgbéga àti àṣeyọrí fún ìṣèjọba tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ṣíṣe ìgbárùkù ti àwọn ọ̀nà àbáláyé láti máa wá ojútùú sí àwọn rògbòdìyàn rógbóhunróṣọ tó jẹ́ nǹkan pàtàkì tí a ò lè fọwọ́ rẹ́ sẹ́yìn lábala ìpẹ̀tùsí aáwọ̀ àbí ìkọlùgbà àwọn ohun tó ń wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, ń pẹ̀kẹ́lu ọ̀rọ̀ yìí, wọ́n ní dídá àwọn ẹni tí ọ̀rọ̀ kàn yìí lẹ́kọ̀ọ́ ní àwọn ìletò sí ìletò wa, abúlé àti àwọn ìlú tí kò tí ì gòkè ńlọ ló ti lọ títí nípa òye bí a ṣe ń pẹ̀tù sí aáwọ̀ lè jẹ́ ohun tí yóò mú àdínkù bá ètò ààbò tó mẹ́hẹ àti onírúurú ìpèníjà lóríṣiríṣi. Wọ́n wá ní ṣíṣe eléyìí yóò jẹ́ ọ̀nà kan gbòógì àti mú àdínkù bá àìsí ààbò tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà. Lydia Samson lónírìn ròyìn tó bá wọn wà níbẹ̀. Kò jẹ́ tuntun bí a ṣe ń rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílé lóko lódò lẹ́yìn odi tí wọ́n ń kúrò nílẹ̀ bàbá wọn láti lọ́ọ́ kàwé gíga ní ilẹ̀ òkèèrè látàrí kí wọ́n lè tètè rí iṣẹ́ ṣe àbí orí ọ̀fẹ́ àti tètè bá ẹgbẹ́ pé. Ìbéèrè tó wá ń jà rìnrìn lọ́kàn oníkálukú ni pé kí ni ìtẹ̀wọ̀n àwọn ilé ẹ̀kọ́ gíga tí ó wà nílẹ̀ òkèèrè tí àwọn ọmọ wa ń sá lọ kàwé níbẹ̀, àti wípé kí ni ìdí ẹ̀ gangan tó fi jẹ́ wípé lára àwọn ẹ̀ka ilẹ̀ Áfíríkà láwọn ọmọ wa ti lọ ń kàwé fún ìwé ẹ̀rí tí wọ́n sì fi orílẹ̀ èdè Nàìjíríà sílẹ̀. Kẹ́hìndé Ọmọ́tọ̀ṣọ́ ni akọ̀ròyìn wa tó ṣe òfíntótó ìròyìn yìí. Níbi ni a ó ti máa mẹ́nu dúró fún ti ìròyìn fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa lójú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.